Wọn ò reply wa the sin. Lẹ́yìn ìgbà tí wọ́n acknowledge lẹ́tà yẹn tán, ọjọ́ kẹta sọ́jọ́ yẹn ni Saheed Shittu wá pè pé ok, òun ni òun wà ń díẹ̀ ipe òun lòun kọ petition. Ṣe àkọ́kọ́ nìyẹn. Ká ní mo yọjú náà ni, ọ̀tọ̀ ni tí mo máa bá lọ, ọ̀tọ̀ ni tó máa yọjú. Saheed Shittu sọ pé òun lòun kọ lẹ́tà yẹn, gbogbo ayé lórí. Fine. Ẹni tó wá jẹ́ ọ̀rẹ́ Alhaji Saheed Òṣùpá, wọ́n pe Saheed Shittu pé à.
Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Ọmọyẹlé Sowore, lẹ́yìn tí ó sọ̀rọ̀ lórí bí iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó bí wọ́n ṣe náwó gan Rolex Dee látàrí wípé wọ́n ní ó sọ ìsọkúsọ àti àwọn ọ̀rọ̀ tí ó lè dá wàhálà lẹ̀ tí wọ́n lọ sọ sí gbajúmọ̀ olórin fújì ọmọ ilẹ̀ Ìbàdàn Táyé Adébísí Currency. Ó ní ẹni tí òun náà jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, Àáfàá Sùnà, lòun náà bá jáde, ló bá ní kí Ọmọyẹlé Sowore kó jọ̀ọ́, kó gbàùn, kó bóun dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí nípa bí iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe kọ ìwé sí òun pé kóun ó yọjú sáwọn, kóun ó wá wí tẹnu òun lórí àwọn ọ̀rọ̀ kan àti àwọn ọ̀rọ̀ kan tí wọ́n ní ó ní í ṣe pẹ̀lú ìsọkúsọ lórí ẹ̀rọ ayélujára. Kí wàá ní Ọmọyẹlé Sowore sọ nípa Rolex Dee? Kí ni Ọmọyẹlé Sowore sọ nípa Táyé Adébísí Currency? Ẹ jẹ́ kí n mú wá fún yín bó ṣe jáde, bó ṣe tẹ̀ wá lọ́wọ́. Màá sì mú fídíò tí Àáfàá Sùnà gan tó fi ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kí Ọmọyẹlé Sowore kó jọ̀ọ́ nítorí ìtọ́lọ́run, kó bóun dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, pé kọ̀ọ̀kan tí ẹ fẹ́ yè mọ́, àti èrò àti ìwòye àwọn èèyàn tí wọ́n fi ṣọwọ́ sí wa lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn, jẹ́ ká wò ó. Tá a bá wá gbọ́ tán, tá a bá wò ó tán, màá wá mú èrò àti ìwòye àwọn èèyàn, màá mú wá fún wa tí a jọ gbọ́ gẹ́gẹ́ bó ṣe tẹ̀ wá lọ́wọ́. Ó yá, ẹ jẹ́ a jọ gbọ́.
Yorùbá ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Tó bá ti dìgbà tiẹ̀, kó o dákẹ́. First invitation letter tí wọ́n send sí mi ní 23 of April 2026, lọ́ọ̀yà mi reply wọn, ó send letter padà sí station yẹn, Alágbọ̀n police station, yìí pé ta ni ẹni tó kọ petition against client òun. Wọ́n dẹ̀ acknowledge letter yẹn. Wọn ò reply wa the sin. Lẹ́yìn ìgbà tí wọ́n acknowledge letter yẹn tán, ọjọ́ kẹta sọ́jọ́ yẹn ni Saheed Shittu wá pè pé ok, òun ni òun wà ń díẹ̀ ipe òun lòun kọ petition. Ṣe àkọ́kọ́ nìyẹn. Ká ní mo yọjú náà ni, ọ̀tọ̀ ni tí mo máa bá lọ, ọ̀tọ̀ ni tó máa yọjú. Saheed Shittu sọ pé òun lòun kọ lẹ́tà yẹn, gbogbo ayé lórí. Fine. Ẹni tó wá jẹ́ ọ̀rẹ́ Alhaji Saheed Òṣùpá, wọ́n pe Saheed Shittu pé à kó jáwọ́ ń bẹ̀, kó kó ń bẹ̀, kó kó lórí ẹ̀, ipa àwọn ọ̀ràn ń ṣẹ́. Fine. Saheed Shittu gangan ó wá tẹ recording pé ẹ bá mi send sáfà súnmọ́ yìí pé òun ti jáwọ́ ń bẹ̀, òun ti pe àwọn ọlọ́pàá yẹn wípé kí wọ́n má wá mi kiri mọ́, ẹ ti understand, wípé kí wọ́n má invite mi mọ́. Ó ní kí wọ́n send voice note yẹn gangan sí mi. Voice note yẹn lélẹ́yìí.
Ọjọ́ kan pẹ̀lú mo ìbá yẹn sọ̀rọ̀ lánàá àbí mo ìbá yẹn sọ̀rọ̀ lánàá?
Alẹ́ àná létà.
Ẹ mo tún ló tó jọ́ mẹ́ta.
Ó dàbí pé ẹ ti ń sùn gbà yẹn.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Bàbá Saheed.
Sà.
Ọ̀rọ̀ àfàsù náà tá à ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Fi ànábì Muhammad bẹ̀yìn bá ṣe jọ sọ.
Ọlọ́run ni ẹ máa fi ń bẹ̀yàn sà, Ọlọ́run ni ẹ fi ń bẹ̀yàn.
Mo fi ànábì Muhammad.
Àlọ́ Ọlọ́run ni ẹ fi bẹ́, Ọlọ́run ni ẹ fi ń bẹ̀rẹ̀.
Mo bọ́ Ọlọ́run bẹ̀yìn. Ẹ fi ọ̀rọ̀ ọmọ yẹn lẹ̀ gẹ́gẹ́ báyìí sọ. Ẹ má ṣe kankan pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá yẹn mọ́. Ẹ lọ terminate case yẹn. Èmi àti ẹ ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ọjọ́ àwọn sọ ètò ìjọ tọrọ.
Pé
Ó rò pé tẹ́lẹ̀ bóyá ó rò pé àwọn Saheed àbáwọ̀ Ọlọ́run ló fẹ́ mú un.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ipò Òṣùpá ń béèrè lọ́wọ́ mi pé àbí mi ni mo lọ fìbínú ṣe lẹ́yìn àbí kankan, which is gbogbo ìdásí bí àná bí kí ṣe lọ gbà lọ́wọ́ ara yín ni, because lọ́kàn títí ọ̀rọ̀ Òṣùpá ló fẹ́ mú un.
Ẹ òun ló challenge mi sà. Ó challenge mi ní ẹ pé ok, èmi àti ó ti twist àwọn ọ̀rọ̀ mi tó parọ́ mọ́ mi tí mo dẹ̀ náà fídíò yẹn ńlẹ̀ ti pẹ́.
Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tipẹ́tipẹ́ tẹ́mi ní case pẹ̀lú ẹ̀. But Dr. Alifulani ti dì mí mú lọ́wọ́ pé no, gbogbo ohun tó ti ṣẹlẹ̀ ti lọ, ti lọ, ti lọ nìyẹn, kí n gbójú ń bẹ̀. Wàláì, Dr. Alifulani bá mi sọ̀rọ̀ tí mi ò tó bẹ́ẹ̀, mo dẹ̀ ní òkè, ó ti tọ́, ó ti tọ́. Èèyàn máa ń ṣẹ́ra èèyàn, èèyàn máa ń gbójú náà o. Ok, gbogbo àwọn bàbá bàbá tèmi náà sọ̀rọ̀ wọn, mo bẹ̀ wọn kó gbójú kò ń bẹ̀. Mi ò níjà pẹ̀lú anybody wọn, mi ò, bàbá mi náà jẹ́, gbogbo àwọn afáwa náà jẹ́.
Gbìyànjú mi lórí àwọn yẹn gbà yẹn, òótọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ̀rọ bẹ́ẹ̀ náà pè mí gbà yẹn pé kí n gbójú ń bẹ̀, pé kí n make apology fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ok, ìyẹn rẹ̀ ti lọ bẹ́ẹ̀. Mo dókítà ti bá mi sọ̀rọ̀ pé kí n gbójú kò lọ bẹ́ẹ̀, mo ti gbójú kò bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ilé wa ṣẹlẹ̀, mi ò bàjá, mo kọ advice ẹ̀ pé wá, àwọn ẹni tó ń bàjá yìí, tó bá fẹ́ fọlọ́pàá mú, tó bá fọlọ́pàá lé ẹ mú kọ́, tó bá mú ẹ ń kọ́, kó tó ń ṣe yọ ọ̀rọ̀ ló dà, ó mọ̀ pọ́nrọ̀ ló dà ní tí mo sọ nìyẹn o.
Àbí?
Bóyá ti pé táwọn olùpẹ̀ Yorùbá mú un kí lọ gbọ́dọ̀ pàtì mi wá kẹ́kẹ́kẹ́kẹ́ ní kọ́mọkọ́mọkọ́mọ àwọn.
Ok.
Gẹ́gẹ́ bí ó ṣe sọ
Mo rí fídíò yẹn, nínú fídíò tó ṣe pé tí àmì Ọlọ́run àti
náà lẹ́yìn náà ti gbọ́ yẹn àtàwọn àlàyé tó ṣe.
Hello.
Ẹ mọ̀ ń gbọ́ yín sà.
Lẹ́yìn tí fídíò yẹn wá go viral,
Pé Saheed Shittu mú challenge nǹkan tó wá dá, ok.
Tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹja gbọ́.
Tó ti yẹ yín sìn.
Mr. Olúwaṣògo.
Wọ́n mú challenge mi, wọn lọ́wọ́ kí ó challenge mi, máa fi change bá àwọn ọlọ́pàá ìṣeré, wọ́n á dẹ̀ lé ẹ mú.
That
Wọ́n á dẹ̀ láàmú díẹ̀.
Àfáà Súnà.
Torí Ọlọ́run.
Bẹ́ẹ̀, but irú yín, mi ò tó bẹ́ẹ̀ kí irú yín bá mi sọ̀rọ̀ pé kí n gbójú kò mi kàn, kí ló wà ń bẹ̀, kí ni fẹ́ fi mú ẹ̀ ṣe? Èmi ò ní di nǹkan kan, kò ní nǹkan kan tí fẹ́ tí bá mú, kí ni fẹ́ ṣe ń fẹ́ kó lọ ṣẹ̀wọ̀n ni?
Àbí?
Ọmọ ìyá mi nà, mi ò lè jẹ́ kó lọ ṣẹ̀wọ̀n náà, but àwọn ẹni tó ṣẹ̀ kó lọ bẹ̀ wọ́n.
Ó máa bẹ̀ wọ́n.
Wọn lèmi kàn ń tẹ̀ láti bá sọ pé ò ní ìdí gbogbo ọ̀rọ̀ kúkú tó ń fà yìí.
Èmi àti Ó máa bẹ̀ wọ́n gbogbo kí.
Ó tí mo sọ gọ́gọ́ nìyẹn. Bọ́ nígbà yẹn ti bá mi sọ̀rọ̀ látàlú àtàlẹ́ àná yẹn gọ́gọ́gọ́, mo ti pe àwọn ọlọ́pàá tí mi mọ̀, tí mo ní pé ẹ sílẹ̀ jàre ló sí.
Ọpẹ́ nìkan lọ, ó dà bẹ́ẹ̀, torí Ọlọ́run.
Èmi ò bá jà, èmi ti gbójú bẹ̀ fún un, mo ti gbójú bẹ̀.
Alhamdulilayi.
Èmi ò bá jà. Ẹ lè bẹ́ẹ̀ ṣe pẹ̀lú látàlú yẹn gọ́gọ́ tí mo sùn lọ́dọ̀ àgbọ̀gbà irú ẹ̀gbọ́n yìí máa pè mí gbà wá máa ní orí mi tán lọ́lẹ̀ irọ́.
Ọlọ́run á pọ́n yín lé.
Ayé ò lè tó bẹ́ẹ̀ náà.
Ọlọ́run á pọ́n yín lé.
Nísìnyí nǹkan màá tún pa pé ẹ filẹ̀ filẹ̀ kọ́ filẹ̀ o, mi ò.
Kọ́ filẹ̀ filẹ̀, ẹjọ́ Ọlọ́run.
Wàláì tàláì, wàláì tàláì, mi ò arrest ẹ̀ mọ́. Wàláì, èmi ò arrest ẹ̀ mọ́. Wàláì tàláì, mi ò arrest ẹ̀ mọ́. Mo fi Ọlọ́wọ́n bá dẹ́dà búra, kò ní dá.
Mo sọ fún because èmi àti ẹ sọ̀rọ̀ gan láàárọ̀ yìí, mo lè ti fa àwọn náà létí dáadáa pé rubbish ni gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Kò ní ìdí ẹ̀ náà. Ó tí mo sọ fún nìyẹn pé ó nídìí gbogbo eléyìí tó bá lé ẹ mú wo gbogbo pé lọ́n sọ pé àmì Ọlọ́run kíní kan, àmì Ọlọ́run aláàánú ẹ, òun ló ṣe kíní, òun tí a láti sọ pé òun òun ló ṣe kan fún ó nídìí gbogbo yẹn máa so ní proof ni ó kàn lórí assumption ló wà.
Mo rí fídíò yẹn gbà yẹn, torí Ọlọ́run.
Ó ní proof náà.
Jẹ́ kégbére.
Ó tí mi sọ nìyẹn.
Ẹjọ́, torí Ọlọ́run, ẹ gbàgbé every other
Ó tó sọ̀rọ̀ ti tó sọ̀rọ̀ tó fòpá ẹ Ó ní bóyá máa bá yìí náà, ó borúkọ wọn jẹ́ nìtúmọ̀ ẹ̀ náà.
apart from pé.
Ó tí mi ń tí ara jẹ́ kó ọ̀dà sáǹdì nìyẹn. Bàbá yìí bá mi sọ̀rọ̀, ó ti tọ̀ wà láì, ó ti tọ̀ ọlọ́ọ̀bì mi ò.
Ọlọ́run á pọ́n gbogbo yín lé.
Mi ò arrest ẹ̀ mọ́ o, wà láì, mi ò arrest ẹ̀ mọ́.
Ẹ ṣé, mo appreciate.
Ọ̀rẹ́ ìsà, ẹ sọ fún ẹ pé ẹ lè pé ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀, even voice kí lorúkọ ẹ, ẹ lè sọ fún tó bá yẹ pé torí ẹ bá sọ pé mo sọ pé mo ò bàjá mọ́ o, pé èmi ti gbójú ń bẹ̀ fún un, mo ti filẹ̀ o.
Ok.
Bá tiẹ̀ lọ.
Mo fẹ́ kẹ́ Ẹ bá mi, ẹ lè send voice mi, ẹ òun ẹ ti forgive ẹ, mo lè send ẹ sí pé ẹ ti ní káwọn ọlọ́pàá yẹn fi gbogbo kìíní ẹ lẹ.
Mo wá lè bá kí lè wí sà. Ẹ wo fóònù mi yìí, mo gbé bẹ́sẹ̀ pé mi mo record yìí, màá send record yìí fún yín.
Ok.
Mo mọ̀mọ́ record yìí ni ò, torí mi ò mo mọ̀ pé bẹ́sẹ̀ ń ba bẹ̀bẹ̀ lánàá ẹ̀ tí mo ti gbójú, mo tún wò pé bóyá àbí bákanbákan bọ̀ tí màá pé àwọn pípọ̀ ó ti pa àwọn ẹlànà ọ̀rọ̀tà náà wò tẹ́tẹ́lẹ̀ o, màá tún wá tún wọn pè é sìn kọ́ gbójú lọ pátápátá, wàláì.
Ẹ fàfà sùn náà lẹ, torí Ọlọ́run, ẹ èèyàn wá bọ Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe gbogbo nǹkan ẹ. Ẹ filẹ̀.
Ẹ má wọrí.
Gbogbo kìíní yẹn mọ́. Mo ti sọ fún ṣùpá náà, mo ti sọ fún náà pé kán gbàgbé everything.
Ẹ má worry. Àìsà.
Torí Ọlọ́run.
Kó bẹ̀. Màá wá máa pe àwọn pípọ̀ yẹn padà láìpẹ́ yìí sìn bọ̀, màá dẹ̀ send voice ẹ̀ sí àbá fún náà. Èmi ò bẹ́ẹ̀ jà mọ́ o, mo ti gbójú ń bẹ̀ o, mi ò wọ́n ti àwọn tó lè dì mí lọ́wọ́ náà dì mí lọ́wọ́ yìí pé kí n gbójú ń bẹ̀, mi ò bẹ́ẹ̀ jà mọ́ o.
Ẹ jọ̀ọ́, torí Ànábì Muhammad, torí Ọlọ́run.
Irú yóò tó bẹ́ẹ̀ láti pè mí pé àbáṣá ìdí àá, kí ló ń ṣe náà láyéláyé? Ẹ ṣe ẹ kéré nu ayé náà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo appreciate. Ọlọ́run á pọ́n yín lé.
Ọ̀rẹ́ sà.
Tó bá send kìíní ẹ̀, ṣé mo lè send ẹ̀ sí?
Ẹ send ẹ̀ sí náà ni mà, ẹ send ẹ̀ sí kó fi kọ́kọ́ ẹ fi balẹ̀ pé mi ò Mi ò lè mọ́ o, mi ò bàjá mọ́ o, mi ò fọlọ́pàá mọ́ o, wàláì.
Ok. Ok.
Ọ̀rẹ́ sà.
Dàbọ̀, ẹ bá kí family. Yeah.
Ọ̀rẹ́ sà.
Bye.
Wọ́n tún wá send another invitation letter míì on the 27, on the 28 gangan lọ́dọ̀dọ̀ tèmi. Wọ́n tún send ẹ̀ sí mi ní WhatsApp. Ẹni tó ń send invitation sí mi ní WhatsApp tó jẹ́ ọlọ́pàá, mo tún message ẹ̀ padà, ẹni yẹn ò reply mi dàárọ̀ yìí. Lẹ́tà tí lọ́ọ̀yà mi náà kọ sí station lẹ́yìn ìgbà tí wọ́n acknowledge ẹ̀ tán, wọn ò reply lọ́ọ̀yà mi náà dì sí wípé ta ni ẹni tó kọ petition against the client òun. Wọn ò reply wá dì sí. Èmi náà ní WhatsApp, mo reply message ọlọ́pàá yẹn ní WhatsApp, wọn ò reply mi dì sí. Mi ò assure wípé Alágbọ̀n police station wọ́n máa ń pa ọ̀rọ̀ yìí, torí pé lẹ́tà tí lọ́ọ̀yà mi kọ sí wọn, wọ́n acknowledge ẹ̀, wọn ò reply. Ẹni tó ń send invitation letter sẹ́mi náà ní WhatsApp, mo message wọn pé mi ní èèfò fi ń ṣeré, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ ẹni tó ń kọ petition against mi, kí ni wọ́n ní mo ṣe? Àwọn náà ò reply mi dì sí i. Ayé dẹ̀ ti gbẹgẹ́. In tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sí mi rí bíi 3 years ago. Bẹ́ẹ̀ ni màmá tí mo bá ṣe ambassador, lọ́ọ̀yà rẹ̀ pè mí pé kí n má bínú ẹ, kí n jọ, kí n jẹ́ ká yanjú ẹ̀, kí n jẹ́ ká yanjú òun ní lọ́ọ̀yà màmá yẹn lọ́dún náà lọ́hùn-ún. Mo gbà sí lẹ́nu. Gbogbo fídíò tí mo post nígbà yẹn, mo delete gbogbo. Ó ní kí n delete ẹ̀, mo á delete ẹ̀. Wọ́n á ní ẹ kí n mú time, kí n mú ọjọ́ ká wá pàdé, ká ṣe meeting pẹ̀lú òun àti màmá yẹn. A wá fi meeting point sí Lagos Island. Ṣe nígbà tí mo débẹ̀ tán pẹ̀lú Ọlọ́run ló ní kí n mú lọ́ọ̀yà lọ́wọ́. Bí àwọn ọlọ́pàá ṣe dé, bí mo ṣe wá arrest mi lọ́dún náà lọ́hùn yẹn, bí mo ṣe wá arrest mi nìyẹn. Ó ti ṣe mí rí. Ẹ dákun, ta ló kọ petition against mi? Kí ni wọ́n ní mo ṣe? First invitation letter, Saheed Shittu pé òun ni, ó dẹ̀ sọ pé òun ti jáwọ́. Ta ló wá send ilé tí ò lè forúkọ ẹ̀ sí? Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n forí korí, wọ́n fi kùnlùkùn, wọ́n ní kí n ṣe apology video. Mo ṣe kínní, ìkejì, ìkẹta. Mo ní ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o. Tó bá jẹ́ pé àwọn yẹn náà ni wọ́n sì tún ń bínú, ẹ jẹ́ ká mọ̀ pé yín ni, kí n dẹ̀ yẹjú sí station pẹ̀lú lọ́ọ̀yà mi. Ayé ti gbẹgẹ́. Station kìí ṣe pé wọ́n ṣèkó mọ́ ń bẹ̀, wọn ò dẹ̀ sòkó àgbà ń bẹ̀ pé wọ́n invite ẹ̀. Ta ló invite mi sí station? Ta ló kọ petition against mi? Kí ni wọ́n ní mo ṣe? Kẹ́ẹ̀dẹ̀ sọ pé ẹni báyìí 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 ni, kí n dẹ̀ mú lọ́ọ̀yà mi lọ, kí n dẹ̀ máa bọ̀. Very simple. Mr Ọmọyẹlé Sowore, ẹ gbà mí o. Mr Ọmọyẹlé Sowore, ẹ gbà mí. Invitation letter yóò ti ń dàbí threatening. Àwọn court náà ń pè mí tí wọ́n ń threatening mi. I don't know, ó ti dàbí threatening báyìí. Ọmọyẹlé Sowore, ẹ jọ̀ọ́, ẹ bá mi tag wọn, ẹ bá mi tag wọn, ẹ bá mi tag wọn. Iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Orílẹ̀-èdè lájọ wà gbogbo wa, adẹ̀ngbọ́n tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Trust nobody, trust nobody. Talẹ́ni tó invite mi? Ẹ jẹ́ kí n mọ ẹni yẹn. Ètí wọ́n dẹ̀ sọ pé mo ṣe, ẹ sọ kí n lè yọjú sí yín station. Mi ò sáfọ́lọ́pàá. Ẹ gbà mí o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá mi tag Mr Ọmọyẹlé Sowore, ẹ bá mi tag wọn. Ẹ
Òun náà lẹ gbọ́ tí a mú wá fún yín yẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Àáfàá Sunna tó sọ àtàwọn àlàyé tó ṣe. Lẹ́yìn tí fídíò yẹn wá go viral tó jáde, ó ní àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ àti ìwòye tí wọ́n sọwọ́ sí wa. Ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n wí, ohun tí wọ́n ń sọ. Ọlátòkùnbọ̀ Emmanuel, wọ́n ní, "Please go low key with Sowore in this case, not by this way you are talking." Tìjání Azeez Ọmọbọ́lájí, wọ́n ní, "You are just started, ò tí ì mọ mẹ̀mẹ̀." Bámigbóyè Fọlákẹ́, wọ́n ní, "Àáfàá Sunna onírékọ́dà, keep recording audio, we are with you." Ọ̀fẹ́ tó dé Alágbọ̀n. Mr Ọládàpọ̀ Ìdòwú, àwọn ní, "It's getting more interesting now. That is why we need to think before we do anything." Ó ti ń jẹyàn rẹ̀ níṣu díẹ̀díẹ̀. Azeez Ganiyu, wọ́n ní, "Ẹni àìgbọ́n pa ló pọ̀, ẹni ọgbọ́n pa kò tó nǹkan. Òkété gbàgbé ìbòsí ńlọrọ̀ Àáfàá Sunna yìí, you go explain tire." Adesina Rukayat, wọ́n ní, "Go and honour the invitation first. Tó o bá ti honour invitation, á wàá máa mọ bí a ṣe bá Sowore sọ̀rọ̀." Àáfàá Ganiu Ọlápọ̀sí, wọ́n ní, "Very good step. Ẹ̀gbọ́n Sowore, please help us on this matter." Ibrahim Umar, wọ́n ní, Three Saheed is one trouser. Olúwatósìn Ìdòwú, wọ́n ní na Sowore ask you to record voice, ò tí ì mọ nǹkan kan. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ń fi èrò àti òye tí wọ́n sọwọ́. Jelilat Ayédọ́gba, wọ́n ní ǹjẹ́ ìwọ fi ọ̀rọ̀ lọ Sowore kó o tó gbé recording àṣírí ìwọ àtẹ̀yàn jáde? Ó wá ń pariwo Sowore nísìnyìí. Sowore kọ́, Sowòkúta ni. Bí mo ṣe ní ìfẹ́ rẹ tó, in fact, ohun tó ṣe dùn mí gan-an, ó ti disappoint mi. Abiola Mudasiru, wọ́n ní mùsùlùmí pẹ̀lú ìkà, ṣé ohun tó ń ṣe yìí dáa, ìwọ tó pera rẹ ní àáfàá? Abiola Adeniyi, wọ́n ní òpònú ayírádà ní àáfàá Sunna yìí o. Ṣé ìwọ kò rò ó kí o tó ṣe ni nígbà àkọ́kọ́? Òkété rẹ̀ gbàgbé ìbòsí, ó dé igbá alátẹ, ó wáá káwọ́ sórí. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà lẹ́gbọ́ tí a mú wá fún yín yẹn gẹ́gẹ́ bó ṣe tẹ̀ wá lọ́wọ́. Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà ó, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ bá ní pín, kẹ́ ẹ bá ní share rẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, kí ẹ sì bá ní like fídíò yìí. Ẹ má gbàgbé pé àǹfààní wà láti wá ṣe ìpolówó àti ìkéde iléeṣẹ́ àti okòwò yín lórí ìkànnì wa Otasansan TV. Kẹ́ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ. Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe? Òwò wo lẹ̀yìn láàyò? Kí ni product tẹ̀ ń ṣe jáde iléeṣẹ́ yín tẹ́ fẹ́ káyé gbọ́, tẹ́ fẹ́ káyé mọ̀, tẹ́ fẹ́ kí ó jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé? Ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ níléeṣẹ́ wa Otasansan Media International, kí a jọ sọ̀rọ̀ papọ̀, ká bá ń fi ẹnu ajé, ẹnu owó, ẹnu láàárọ̀ ọ̀rọ̀, ká bá ń fi polówó pọlọ́lá pọlọ́rọ̀ sí iléeṣẹ́ àti okòwò yín, kí iléeṣẹ́ àti okòwò yín kó lè dìtẹ̀wọ́gbà káàkiri àgbáláyé. Oríṣiríṣi concept ló wà ní iléeṣẹ́ wa. Eléyìí tó bá bá iléeṣẹ́ àti okòwò yín mu, òun náà ni a lò fún yín lẹ́yìn tá a bá ti jọ sọ̀rọ̀ papọ̀, tá a bá ti mọ tẹ́ ń ṣe. Ẹ pè wá o, a mọ̀ retí yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa níléeṣẹ́ Otasansan Media International tẹ́ fi pè wá bá wa sọ̀rọ̀, òun náà ní 07063291779, 07063291779. Òun náà ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ títí wa. Ẹ ṣé o, àdúpẹ́ àmọ́rírì yín. Bó sì jẹ́ pé ẹ fẹ́ yọjú sí wa nílé iṣẹ́ wa ní iléeṣẹ́ Otasansan Media International, a wà ní ilé Alhaji Eso Raji ní Ìsàlẹ̀ Abiri nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wa wà. Ẹ yọjú sí wa ká jọ sọ̀rọ̀ papọ̀ bí ó ṣe rọrùn. Àwọn tó ti ń darapọ̀ mọ́ wa nílé iṣẹ́ yìí, wọ́n ń dúpẹ́ lẹ́yìn tí wọ́n darapọ̀ mọ́ wa, torí pé wọ́n ń rí yàtọ̀ eléyìí tí ó gá yàtà nílé iṣẹ́ tí a bá wọn polówó. Àjẹpẹ́ kẹ́yìn náà darapọ̀ mọ́ wa, kẹ́yìn náà rí ìyàtọ̀ eléyìí tí ó gbọ̀ngbọ́n nílé iṣẹ́ yín. A mọ̀ retí yín o. Thank you. God bless you.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tì fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.